Ní àárọ̀ yìí ni bóyá bíi tí kò tí ní máa lọ lẹ́yìn ìgbà mo parí ètò tán ní àárọ̀, bóyá yóò tẹ̀sí máa lọ bí aago 11 gan ni wọ́n pè mí pé àwọn kan, ẹnìkan ń béèrè ilé mi, bọ́lọ́kadà kan sì fẹ́ gbé wọ́n, tètè pè mí, wọ́n ta mí lólobó nígbà náà. Ìpè kódà àwọn tí wọ́n tún rí nígbà tẹ́ni yẹn ń lọ bí wọ́n ṣe pè mí, àwọn tó gbọ́ pé àti èsì pẹ́ ni ẹni wọ́n ń gbé lọ níbi tí a wà. Gbá mo sì délé, mọ́pọ̀ ọmọ tí ń bẹ́ ń lé, ẹ sáà tilẹ̀kùn ilé, anybody tó bá béèrè mi àti inú ilé ni kò ti dá lóhùn. Ọmọ ń gbà pọ̀ ọmọ padà, ó lóun ò rí kí ẹnìkan kan kó wá béèrè mi, ó lóun rẹ̀ nìkan kó wá béèrè mi. So sẹ́ni kí wọ́n wá máa dọdẹ, kí wọ́n wá máa lé wa ní ẹ máa bọ ẹ bọ̀ lọ́run wájú.
Ẹ máa rán yẹn bọ̀, ọ̀tá àbọ̀ká péré lẹ jẹ, ẹ tí wọ́n bá pa wọ́n pa gbé. Ẹ máa bọ̀, ọ̀tá àbọ̀ká péré lẹ jẹ, ẹ tí wọ́n bá pa wọ́n pa gbé. Lónìí olónìí ni ẹ tẹ́ ẹran wá rí o, wọ́n sì ti ya fọ́tò ẹ̀, gbogbo details ẹ̀ ni wọ́n ti ní lọ́wọ́. Ẹ máa bọ̀, bá ṣe pé òbúlẹ̀ fẹ́ wá, bó ṣe pọ̀ sọ ni ọ̀tá àbọ̀ká péré lẹ jẹ.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ẹ já ronú wa. Ilẹ̀ Yorùbá, ojúpọ̀nà bò ní ilẹ̀ Yorùbá ò sí ní bàjẹ́, ọ̀dọ̀wọ́ èmi àti ẹ. Ojúpọ̀nà bò ní ilẹ̀ Yorùbá ò sí ní bàjẹ́, ọ̀dọ̀wọ́ èmi àti ẹ. Èyí tó wá jù, ọ̀rọ̀ ta lọ́lọ́run, à ń pe gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, àìlọ́sọ lọ́rùn pàká ó tó àpérò ọmọ irinwó. Bí wọ́n ṣe wá gbé ta lọ́lọ́run nìbàdàn, wọ́n láwọn gba ìwé láti ilé ẹjọ́ káwọn ó tó wá gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara sọ̀rọ̀, wọ́n láwọn ò mọ̀ sí. Bá a bá gba ìwé, bá a lè lọ gbé èèyàn, kò sí tó burú mbẹ̀, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ọ̀sà provide security. Ṣé commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ̀ sí? A fẹ́ kí gómìnà wa, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ta lọ́lọ́run, ó ṣe Amẹ́ríkà ní kinní kan, ó ṣe eré o, ó jẹ̀bi o, wọ́n ọ̀kọ́ dìde sọ̀rọ̀ rẹ̀ náà. Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ta lọ́lọ́run. Tó bá wá dé, gbogbo tó ṣe ó kù díẹ̀ káàtó, wọ́n lọ sùn Kùránì náà, òun ṣe gbá kan, òun ṣàwo kan, á bá wí lọ́tọ̀. Àbí ìjọ táwa mùsùlùmí ti ń sun ẹ̀kú eégún náà, sáwọn eléégún torí ẹ̀kú ìláyé tán bá ń sun ọpọ́n fáná tó pé heritage wa sínú, táwọn pásítọ̀ náà ń sun ná, heritage wa nu. Àbí ntí ò tí ì pẹ́ ń bàdàn yìí náà kọ́lẹ́ nìkan ti sun ẹ̀kú eégún náà. Èyí kí ni ó ní í ṣe pẹ̀lú Islam táwọn èèyàn gbà? Tẹ́ bá mọ̀ pé nílò ẹ̀kú eégún mẹ́ lọ gbé sí museum. Tẹ́ bá tọwọ́ bí eyín tí UNESCO bá tọwọ́ bọ̀, ẹ̀wọ̀n nílùú ẹni bẹ́ẹ̀ lọ. Lọ́pọ̀lọpọ̀ kan bẹ táyì mọ̀, torí pé tíjọba kẹ́bá kan ń wò wá lórí ọ̀pọ̀lọpọ̀ àìmọ̀ kan tá a fi ń hùwà. Because àwọn nǹkan ìbílẹ̀, nǹkan àjogúnbá ni tí sì ń wúlò fáwọn olùwádìí, tó ń wúlò fún wọn. A fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó dìde, pàápàá ẹnjìnìà Olúṣèyí Mákindé, lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Wọ́n ń tan ayé, ṣé wọ́n ẹ̀ ṣe tún flag wa náà ni? Ọlọ́run ṣàánú wa lọ́wọ́ wọn. Wọ́n ń tan ayé, kì í sọ̀rọ̀ kínní o, nǹkan kan àwọn ilé fílẹ̀, àwọn ṣe gbá kan, ojoojúmọ́ lẹ́sẹ̀ tó ń ka ẹ̀sùn sí lẹ́sẹ̀, lẹ́ ń ka ẹ̀sùn sí lẹ́sẹ̀. Àìníṣẹ́ ń bá wa jà. A fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó dìde sórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, torí wípé ẹ̀sùn tán lọ́wọ́ fi kàn ní pé ó ẹ̀wájá tó wo ilé ìwò. Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like, torí à ń lo network bíi mẹ́ta, ó sì gbogbo ẹ̀ náà bákan náà ni, àbí wọ́n flag ni. Torí ẹ káwọn èèyàn gbó ti move jù báyìí lọ lórí ètò táwa ní 220, ó yẹ ká ti wọ bóyá bíi 500 sí 800 lálẹ́. Ara wọ́n ti set àwọn kan lé àwọn ọ̀tá lọ síwájú iṣẹ́ tí wọ́n nu. Ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ṣùgbọ́n tó gbogbo àwa tá à ń fọwọ́ wa tẹ dáadáa lórí ìtàn Yorùbá láfọwọ́ ń ṣe rere, ṣùgbọ́n èyí tó kù náà, ọlọ́mọ ẹ̀san tí ó san yín. Ihun tí àwọn Jackman fẹnu ara wọn sọ kò tó ohun títa lọ́lọ́run ti sọ. Ní tí gbogbo wọn sọ nígbà wọn bá ń bára wọn jà, gbogbo rẹ́kọ̀dù yẹn níbẹ̀ o, kò tó ohun títa lọ́lọ́run ti sọ. Ihun tí Saheed Shittu sọ kò tó làtà títa lọ́lọ́run sọ. Saheed Shittu ní tóun àti Àlìfùlání jọ múlẹ̀ láyé, àwọn méjèèjì wọn ti jọ dọ̀rẹ́ nìsín. A sọ pé kẹ́nìkan máa bára wọn jà, ṣùgbọ́n tá a bá lè ní àforíjì, tá a foríjì ẹnìkan, ṣé ẹ rò pé bẹ́ẹ̀ bá ṣe pẹ́ níbẹ̀ yẹn sí, a lọ máa ṣe wáàsí fún, a máa ṣe gbogbo ẹ̀ fún, a máa ṣe gbogbo ẹ̀, yọba lè gba Ìsìláàmù. Àdúrà tí mo sábà bá yín gbà ni pé Ọlọ́run ní jó kú sákàtà yín. Ẹ mọ̀ pé Ìbàdàn ò sunwọ̀n, ẹ mọ̀ pé Ìbàdàn ò sunwọ̀n. Ọlọ́run ní jó kú sákàtà yín. Ẹ mọ̀ yí pé Ìbàdàn àfọ̀rọ̀ ara wa ṣeré, àfi tí ìbá sọmọ Ìbàdàn lọ́yà kù. Èmi ò sọpọ́ọ̀tì lórí pé ń sun àlùkùránì iná, ń bú ànábì, ó ń tọwọ́ bọ personality àwọn èèyàn, mi ò sọpọ́ọ̀tì ẹ̀ lé lórí. Àmọ́ kò sí ẹ̀ṣẹ̀ láyé tí ò láforíjì lọ́dọ̀ Ọlọ́run. Tẹ bá ní sun àlùkùránì iná sẹ́yìn lẹ́ni Ọlọ́run ló ṣẹ̀, kì í ṣẹ̀ṣẹ̀ mi àti ẹ̀. Tẹ bá ní bú ànábì, Ọlọ́run ló ṣẹ̀. Tẹ bá ní bọ́ Ọlọ́run ló ṣẹ̀.
Ẹ̀yin náà wàá pè sọ́nà ìrọ̀rùn ìwí báyìí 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 ni. Ó náà sọ̀tò kan, ó sọ̀rọ̀ kan, ó nẹ́sìn Ìsìláàmù ẹ̀sìn àlàáfíà ni. Ó ní ṣùgbọ́n àwọn àfáà ìtàn wẹ̀ jàgídíjàgan wọn, ṣé Ìsìláàmù ni wọ́n ń ṣe? Peace kò sí lára wọn. Sọ wá parọ́ ní ìsìn, peace ọ̀hún dàtàrí lára yín. Ìbádùn Rahman tọ́lọ́ wínú Àlùkùránì dàtàrí lára yín. Ó ní bẹ́ẹ̀ lọ bí súná ọmọ ní súná ọmọ ẹ jà kó ẹ̀jà lẹ́lẹ́ lọ dálẹ̀ bẹ́ẹ̀. Ìwé náà là mọ́ rí lóòótọ́. Sẹ́mi lẹ́ wá fún ní 5,000? Èmi ẹsẹ̀ ẹgbẹ́ rẹ̀. À ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ dìde sọ́rọ̀ yìí. À ń pe gbogbo èyí tọ́rọ̀ kàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ dìde sọ́rọ̀ yìí, torí pé kọ́mọ̀ di ọ̀rọ̀ ìjà ìlú sílùú. Ìlọrin ẹ̀ smart rárá, mo fi Ọlọ́run bá búra, ẹ mẹ́jọ di ọ̀rọ̀ ìjà ìlú sílùú. Ẹ mẹ́jọ gbogbo ète yín sẹ́ẹ̀rù pàwọ́ kú lórí. Láti ayé àwọn bàbá wa la ti ń sọ yín lọ́wọ́, sọ yín lẹ́sẹ̀. A mọ̀ pé kò sí irú àrà tẹ́ ẹ̀ lè dá. Tẹ́ bá ti wá rí pàgbára ti pa, ah, sẹ́ẹ̀mọ̀ pọ́mọ ìyá ni yín, àwa àti yín èso ọmọ ìyá. Ẹ lọ bá àwọn èèyàn yín nílẹ̀ Haúsá, Yorùbá làwa, àwọn ọmọ ìyá tiwa làwa wà níbí. Àwọn ò sí lábẹ́ sọ́tàn, ah, sí lábẹ́ sọ́tàn. Jọ à ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n tún ní ẹgbẹ́ lọ kóòtù lónìí. Ẹ jáde ta, wọ́n mọ̀ jáde ta, ah, àlàáfíà là ń fẹ́ o. Gbogbo àwọn tó ti bẹ̀bẹ̀ kẹ́ ẹ ti sọ gbogbo ẹ ti jó àwọn kan, ẹ ti jó àwọn kan, ẹ ti jó àwọn kan tẹ́ fi filẹ̀ ọ̀dà. Nígbà táwọn àáfàá tó ń pera wọn lógo lọ́ní wá ń jáde tán ní ẹni torí táwọn bá tiẹ̀ ní gbogbo àwọn òwò ti Yínká TNT sí ibi gbogbo yín náà lẹ́ ń bú Yínká TNT. Ṣé ẹni tí irú tí Yínká TNT ṣe ẹgbọ́n mọ yín ìtakọ́ máa ṣe irú ẹ̀ tẹ́ fẹ́ tijú ẹ̀ nu Ìsìláàmù ọ̀gùn òye yín, ẹ lọ wájú, ẹ lọ ẹ̀yìn, ẹ ní dúró lórí kan. Nígbèsè pé gbogbo páàsì yín náà ní ń bẹ lọ́wọ́ wọn. Èmi nígbà tí gbogbo yín múra kankankankan tó sọ pé gbogbo yín o, tó máa tún ti ń bẹ lọ́wọ́ òun, ẹ panu mọ́. Nígbà ìmọ̀ pé ṣe ẹ̀yin tí gbangba yín ọ̀dà ni kọ̀rọ̀ yín da, ẹ ní gbangba lẹ́wà ní kọ̀rọ̀. À ń bẹ̀jọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ dìde sọ́rọ̀ yìí. Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, ẹ dìde sọ́rọ̀ yìí. Ìyá ta lọ́lọ́run mùsùlùmí, bàbá rẹ̀ mùsùlùmí, ìyá ẹ̀ àfà, bàbá ẹ̀ àfà, wọn ò wo àyàfi eyín lára rẹ̀ torí pé kí ni kìí sọmọ Ìlọrin. Nígbà èèyàn wá láti odidi Ìlọrin tẹ́lẹ̀ wá kidnap èèyàn nìbàdàn lọ́dọ̀ tèmi, ó kidnap sí ni, àfi tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá bá sọ pé àwọn tẹ̀lé wọn wá ó tẹ́ fi wá mú un. Ní òní àwọn èèyàn pè mí, wọ́n láwọn kan báwọn ọlọ́kadà ṣe rí wọn ni wọ́n pè mí pé àwọn kan ń béèrè ilé mi. Ẹ máa rán yẹn bọ̀, ọ̀tá àbọ̀ká péré lẹ́jẹ̀, ẹni tí wọ́n bá pa wọ́n pa gbé. Ẹ máa bọ̀, ọ̀tá àbọ̀ká péré lẹ́jẹ̀, ẹni tí wọ́n bá pa wọ́n pa gbé. Lónìí olónìí ni ẹni tẹ́ ẹran wá rí o, wọ́n sì ti ya fọ́tò ẹ̀, gbogbo details ẹ̀ ni wọ́n ti ní lọ́wọ́. Ẹ máa bọ̀, bá ṣe pòrù lẹ́fẹ́ wá, bó ṣe pọ̀ sàn ní ọ̀tá àbọ̀ká péré lẹ́jẹ̀. Ara aburú tẹ́ ń ṣe nu Ìsìláàmù rọ́ tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n Ìbàdàn lẹ́wà, Ìbàdàn ó yàtọ̀ sí gbogbo náà dandan tẹ́ ń ṣe. Wàláhì tàláhì, ó yàtọ̀ sí gbogbo náà dandan tẹ́ ń ṣe. Ọ̀rọ̀ òní olónìí ni, ọ̀rọ̀ òní olónìí. Ọgbà bẹ́sẹ̀ làwọn èèyàn ti pè mí, lẹ́nìkan béèrè ilé mi o. Ẹ ti ń béèrè ilé mi tí mi ò fún lápọ́mẹ́ǹtì, tí ọmọ ibi tí ń lọ, tí ò sì pè mí, ẹ tẹ́ mo sì ń sọ, mo tún fẹ́ lè pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ má sọ pé ẹ gbọ́. Wọ́n ti yan àwọn èèyàn kí wọ́n máa dọdẹ mi. Mo sì ń pe kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wọ́n lọ́mọ lọ ní kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ti yan àwọn èèyàn. Ọ̀rọ̀ tó lẹ́rìí ni o, ọ̀rọ̀ tó lẹ́rìí ni. Ìjọba lẹ́ ń gbọ́ yìí, ìní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́ yìí, ìní kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́, ìní gbogbo ẹ̀ka elétò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́. Tó dẹ́ tí mi ò fún lápọ́mẹ́ǹtì, tí ọmọ mi ti ń lọ, tí ò sì lè pè mí, tọ́wọ́ dọ́dọ̀ àwọn ọlọ́kadà tí ń béèrè pé òun lọ sílẹ̀ àárẹ̀ òpìtàn, tí ọ̀wá mọ̀ páwọn tó ṣe pé dọ́gba nìyẹn, báwọn tó ń ṣe àmì fún wa gan ni, ojú ẹsẹ̀ wọ́n ti pè mí. Ẹ sọ ibi tí bá ń lọ. Lọ́rọ̀ òní ni a sì kìlọ̀ fáwọn ọlọ́kadà náà ní tó gbé pé èèyàn dé, ó fẹ́ gbé, ó ń béèrè ilé mi, kò mọ ibi tí ń lọ, èèyàn sì wà lẹ́gbẹ̀ẹ́ rẹ tó ń sọ fún ọ yí pé ẹni kó pè wọ́n, kó pe ààrẹ, ipò ti wà ní gáràjì. Gbogbo ètò tẹ́ bá fẹ́ dá, ṣùgbọ́n ẹ máa bọ̀ alẹ́ ìjẹ́jọ́ ọta àbọ̀ kan lọ, ẹ mọ̀ yí pé àwọn ẹ̀ṣọ́ ń bẹ. Wọ́n mọ̀ bí wọ́n ṣe máa ṣe nu, àlàáfíà ní irọ́ sì ní jàǹbá bú ń bẹ lọ́wọ́ wọn. Ìní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́ yìí, ìní kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́. Lónìí ọ̀rọ̀ olónìí olónìí inú mo sì sọ ìsọtẹ́ ẹ jẹ tẹ̀tẹ̀ mẹ́jẹ dágúró dágúró ò sí jẹ.
Agolo ò ṣe jẹ. Òòṣà tí ó sọ fún Elédùmarè, sìgìdì tí ó sọ fún Elédùmarè pé aláàárẹ̀ ọ̀wá mi porí ẹ̀ orin. Torí aburú a lè sá lọ fún yín, ẹ̀yin lẹ́yà sá lọ tẹ́ fi lẹ Yorùbá lẹ̀ fọmọ Yorùbá. Ẹ dáradá nígbà tó pé àláwọn ìjọba náà gbogbo tá à ń ṣe yóò kàn wọ́n. So ẹ wo báwọn èèyàn ṣe ń pariwo tó láti ọjọ́ táwọn náà ń pariwo, ṣe é rò pé ló là ń ṣe ni? Àmọ́ wọn àmọ́ bí bó ṣe bẹ̀rẹ̀ ní gàngàn wẹ́rẹ́ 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 ní gàngàn nìyẹn ní gbogbo ilẹ̀ Ìbàràpá, tẹ́ ń dẹ̀ ń lọ bẹ̀, tẹ́ ń saburú, tẹ́ ń saburú, tẹ́ ń saburú, tẹ́ ń sa tápò òfin ka mọ́, táwọn èèyàn dẹ̀ ń pè, tẹ́ ń pè ìjọba sákèésí ọ̀rọ̀ nínú. So irú àwọn wo ta lọ́ràn wá? So ẹ fẹ́ wá kidnap ààrẹ òpè tàbí ọmọ ṣe o, ẹ fẹ́ wá kidnap ààrẹ òpè tán nìbàdàn, àṣà ò lè wọlé gbé wúrẹ́ láyé ó dòódì. Gbogbo àwọn ẹni yìí la mọ̀ wọ́n, a máa burú tí ń bẹ lọ́wọ́ yín. Ẹ̀yin àáfàá tẹ́ bá sì gbàbọ̀dẹ̀ pẹ̀lú wọn, ayé yín ọ̀jọ́ ní ìjọ dáa pọ̀ ni. Tẹ́ bá gbàbọ̀dẹ̀ pẹ̀lú wọn, àmọ́ ẹ bá tó bẹ́ẹ̀ máa bọ̀, òbí ti sọ fún yín. Kí ló dé ṣé kásá lọ nílẹ̀ Yorùbá? Nígbà ọ̀rọ̀ Sunday Igboho bẹ̀rẹ̀, ṣebí gbogbo nǹkan tó bẹ̀rẹ̀ rẹ̀ náà ní. Nígbà àlejò bá ń wá, ẹnìkan wà lójú òpó, tálejò ń wá tó ń dábí ẹdun tí ń rọ̀ bí èwe. Hello, jẹ́ kí n fojú òpó lẹ̀ káwọn èèyàn máa pè. Ẹ kú alẹ́. Ọlọ́run ló ní ètò ẹ̀.
Ọ̀rọ̀ Yorùbá yìí, Ọlọ́run àfọyín sí, Ọlọ́run àjẹkẹ́ kó adé ilẹ̀ yìí rí.
Àṣẹ o.
Gbogbo náà ṣe ẹ̀rẹ̀ sọ tàbí rí, inú wa ń dùn pẹ̀lú ẹ̀.
Ẹ ṣé gan ni.
Tó mọ́kàn fẹ́ pè yín sí àkíyèsí sí nǹkan kan lórí prógámù yìí tí mo gbọ́, tí mo dẹ̀ rí nípa ọ̀rọ̀ Ìṣẹ́yìn àwọn olóró.
Hello. Okay.
Ọmọ olóró ni èmi náà, Ìṣẹ́yìn ní wọ́n yà fẹ́ sọ mi. Ọkọ náà sì ní pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ bàbá pàtó báyìí. Ṣùgbọ́n nígbà tá a kéré bá a ṣe bá a títí tá a dẹ̀ fi dàgbà tá a fi kúrò nílùú Èkó mú wa báyìí. So ìṣẹ̀ṣe yẹn wọ́n ṣe ṣe, inú mi dẹ̀ dùn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ bí mo ṣe gbọ́ nínú prógámù yẹn. Àwọn kìrìsìtẹ́nì lọ́wọ́ kọ́ fẹ́ ba nǹkan yẹn jẹ́ náà fẹ́ gbogbo jáde. À ń pẹ́ nìkan ní màmá wa kí ló jẹ́ kí ni Jẹ́mílà Jésù. Wọ́n jáde nígbà yẹn àwọn obìnrin. Wọ́n ná àwọn, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ti gbá kíkiní ẹ̀ fi wọlé tán fi sẹ́tù ẹ̀. Tí màmá yẹn ọ̀dẹ̀ jáde mọ́, ẹ béèrè Jẹ́mílà Jésù nísẹ́yìn, ọmọ mùsùlùmí ni. Ṣùgbọ́n láti ìgbà tó dẹ̀ ti wọlé, àárín nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Àwa dẹ̀ ní tájọ́ mo lóró ìgbà yẹn àwọn bàbá wa tọ́jú tí eégún bá ti jáde, a máa ń lọ sílé mùsùlùmí. Wọ́n á ti gbé gbogbo nǹkan tó fẹ́ fi ṣe wá lálejò síta. Wọ́n á gbé ọtí fún wa, wọ́n á fún wa lówó. Kò síjà, kò sẹ́nìtì, kò sí wàhálà láàrin mùsùlùmí àti olóró. Ṣùgbọ́n àwọn pẹ̀blíkì kankan tó tẹ̀ ń dé sí, àwọn náà ń kàn sí gbogbo wàhálà. Inú mi dẹ́ dùn. Ọ̀rọ̀ ni bàbá wa tó jẹ́ jagun yẹn sọ. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ Balúpọ̀nà Orò òun ni mí ní Wọ̀yà. Ẹ̀gbọ́n mi ni Ọ̀tún Jagun ọ̀fìsẹ́ ìlànà. Ṣùgbọ́n mo kàn fẹ́ ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ ni mo ní ohun tí ó tọ̀ mọ́lẹ̀ sí mi, tèmi náà dẹ́ dàgbà bá nínú ẹ̀. Òun ni mo ní kí n ṣàlàyé fún yín pé inú mi dùn pẹ̀lú tí àwọn mùsùlùmí mi bá ń sọ̀rọ̀ kankan àbí wọ́n ń sọ pé igbákawò kan, irọ́ ló wà ń bẹ̀ o. Bọ́rọ̀ yẹn ti wà láti ilẹ̀ nìyẹn. Àwa náà dẹ̀ náà ti kúrò nílànà ìṣẹ̀ṣe tó àti bọ́ títí oníkìrìsìtẹ́nì. Ṣùgbọ́n àwa lè sọ pé nǹkan tá a rí ká má sọ torí tí wọ́n ti ti wà ní. Òun ni mo kàn fẹ́ tẹ̀ mọ́lẹ̀ sí fún yín pé ẹni nìkan lè máa sọ láwọn mùsùlùmí lórí pé bákan kan, irọ́ ló wà ń bẹ̀ bàbá o, èmi ò kéré o, àjọ gbégún jáde ni tí mò ń tẹ̀lé eégún jáde. Gbogbo ìgbà tí àdé máa ń sọdún orò wa nígbà yẹn, kò sí onímọ́tò kan tó bá ń gbé àlejò bọ̀ tóbìnrin bá wà náà ẹ̀ tó máa ń gba ìwọ̀yà yẹn láti Mọ̀lété dé Ìjẹrin, express ló máa gbà tàbí kó gba ọ̀nà ọjà àgbẹ̀ títí délé ọba lójúde ọba. Ṣùgbọ́n tí ọba sì fẹ́ràn náà bẹ́ẹ̀, òun ò lè lọ gba ìwọ̀yà yẹn pé báyìí ló ń ṣẹlẹ̀, báyìí ló ń ṣẹlẹ̀. Ọ̀dẹ̀ ṣẹ̀dẹ̀ tó sọ̀rọ̀ kan nínú ètò dùn pẹ̀lú ọ̀rọ̀ ní bàbá wa sọ yẹn. Láti gbọ́ tí àwọn obìnrin ti ń jáde, ta máa ń rí wọn, àkì kò sí pípa, kò sí pé wọ́n máa fi nǹkan náà lẹ́yìn pé kọ́ náà wọ́n kọ́ dẹ̀ sáré. Nígbà kan àwọn mọ́tò takí, mọ́tò kewù tó bá ń bọ̀, tó bá mọ̀ pé ọdún òru wà gan, wọ́n máa ń dúró lẹ́yìn odi ni. Wọ́n wá béèrè pé ọ̀nà òbò làwọn lè gbà táwọn máa fi dọ́yọ̀ ọ̀ sí Ìbàdàn tó ń lọ. Wọ́n á dẹ̀ ṣàlàyé fún wọn. Wọ́n á dẹ̀ lọ nírọ̀wọ́ ọ̀rọ̀ tẹ̀ ọ̀nà Olúwọlé yẹn ló máa ń gbà lọ straight. Kò sẹ́ni tó máa ń gba gbègbè àwọn olóró tí ọdún òru bá ti dé. Ìgbàjọba dẹ̀ dé tọ́làjú dé, wọ́n ní kọ́ máa kéde mọ́ ní ọ̀sán. Tọ́ra máa ń kéde lọ́sàn tẹ́lẹ̀, 12 náà máa jáde. Tọ́ba tó ti di bí 4 or 5, àwọn obìnrin tó ti wọlé. Ṣùgbọ́n.
Nọ́mbà tó ti rí pé ọ̀làjú dé, 5 to 5 náà pè. Kò yẹ kí wọ́n máa gbé obìnrin kọjá ní táìmù yẹn. Kò sí ẹ̀ka tó fi wọ́n sí o, torí ọmọ olóró sọ, ọmọ olóró ìbílẹ̀ olóró ni èmi. Àwọn àbúrò mi ti pè mí lẹ́nu lẹ́kọ̀ọ́ tí mo wà, wọ́n láwọn ti ń sọdún lẹ́nu, wọn lọ́nà wà fún yín sí mo tí mo sọ fún wọn nìyẹn. Tó ń dáná, ọmọ balùpọ̀nà òrò lèmi, jagun ni bàbá wa. Ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mi tẹ́mi tẹ̀lé, òun ni ọ̀tún jagun ọ̀fìn sẹ́yìn láti ní àjùmọ̀dá bẹ́ẹ̀ sọ yẹn.
Ẹ ṣé gan ni.
Wà tí mo kàn ní kí n pè é káàkiri.
Ẹ ṣé gan ni.
Ọ̀rọ̀ mi lè máa lọ, ó dẹ̀ lè máa pè kínní kan ohun tó sojú àtọ́dẹ̀ bí wa sínú ẹni.
Bẹ́ẹ̀ ni.
Akóyà àti ibi tá a yà sí, Ọlọ́run á fún wa sí bàbá.
Ẹ ṣé gan ni o.
Mo fẹ́
Ẹ ṣé pọ̀.
Okay sir.
Inú mo rò pé ọ̀rọ̀ ti lára ọ̀rọ̀ tá a kọ́kọ́ mú sọ lónìí náà ni nípa ti ọ̀rọ̀ olóró ti Ìṣẹ́yìn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá, ọ̀kẹ́ ẹ̀rọ tẹ́ fi gbà náà ní 08023687432. Ẹ lè pè direct, ẹ sì lè pè sí orí WhatsApp. Ẹlòmíì tí wà lójú òpó. Ẹ ti wọlé o. Ẹ ti wọlé o.
Hello.
Hello, ẹ ti wọlé. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pẹ́, ẹ kú alẹ́ o.
Hello.
Hello, ẹ ti wọlé o.
Hello.
Ẹ ti wọlé o, ẹ ti wọlé. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè, ẹ ti wọlé.
Orúkọ mi ni Táíwò Ládélé.
Ẹ bá wa dá sétò. Etí ògbéjì, ẹ fẹ́ gbọ́ wa, ẹ̀dẹ̀ tó ń gbọ́ tẹ́ fi ń pè wá. Àwọn tá a bá ti ń pè já máa kó nbí rédíò wa. Ẹ lè pè direct, ẹ dẹ̀ lè pè sórí WhatsApp láti bá wa dá sí ètò. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Hello. Ẹ ti wọlé o. Kí ló ń mójú òpó yìí báyìí? Bóyá kí n ṣe báyìí ká bàa lè gbọ́ra wa dáadáa. Òkèrò tẹ́ fi pè wá náà ní 08023687432. Bóyá kí n yọ máìkì kó bàa lè jáde dáadáa. Ẹ jẹ́ kí n yọ máìkì tí mo lò torí tá a fi ń pè kó bàa lè máa wọ ibẹ̀ yẹn. Hello, ẹ ti wọlé o. Hello. Àwọn tá à ń pè o. A lè pè sórí WhatsApp, a dẹ̀ lè pè direct lórí +2348023687432. Lẹ́yìn náà tí ń pè tipẹ́ tí wọn ò ráyè wọlé. Ó ń já bẹ́ẹ̀ ṣe ń pè. Ẹ ti wọlé o. Hello.
Hello sir, ààrẹ.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Ẹ Bíọ́dún Ọlọ́mọlá ni mò ń pè láti London, United Kingdom.
Bá wa dá sí pápápá.
Ẹ mo kọ ọ̀rọ̀ tí Tani Olohun náà ni mo fẹ́ dá sí. Ẹ jẹ́ kí kọ́kọ́ kí iná fún iṣẹ́ rí tẹ̀ ṣe. Ọlọ́run tẹ́ máa wà pẹ̀lú gbogbo ìmọ̀.
Ìṣẹ́jú kan, ẹ dá mọ́ sí pápápá.
Ok. Ṣé rí, ẹ sọ pé ìjà ẹ pé ìjà Ìbàdàn kò ṣe ìjà Ìbàdàn nìkan ni àwọn Ìlọrin bá jà. Tí wọ́n bá tí ẹni tí bá ṣẹlẹ̀ síta lọ́lọ́run, kò ṣe Ìbàdàn nìkan ló máa tẹ̀ sí Ìlọrin, gbogbo ilẹ̀ Yorùbá ní pátápátá ni gbogbo the whole world. Kì í ṣe ìjà gbogbo ilẹ̀ Yorùbá ní pátápátá ni. So kán tètè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, gẹ́gẹ́ ń pe àkíyèsí gómìnà Ọ̀yọ́ State pé kán dá sí, kọ́lọ́n jẹ́ kán gbọ́. Yémi everybody ti sọ àwọn ṣáìdì sí tí gbogbo wọn nǹkan burúkú burúkú tó ti sọ sáwọn pípì yẹn 4 times 100, wọn ò dẹ̀ ṣe kankan sí. Wọn ń bọ̀ ẹ̀, wọ́n á ti mú láti ìjọ yìí, wọ́n á give oríṣiríṣi excuse tí ò tiẹ̀ tí ò tí wọ́n rò pé àwọn gbọ́n ọgbọ́n àdúgbò ọgbọ́n àríkèrèkè, wọ́n á sọ síbi, wọ́n á sọ sọ̀rọ̀, wọ́n á ti kiri bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nǹkan tó fẹ́ ṣe wà lọ́kàn wọn, wọ́n rò pé àwọn lè máa kọ́ máa tàn wá jẹ. Ẹ ṣe. Ẹ máa bẹ́ẹ̀.
Ẹ ṣé pọ̀. Ẹ ṣé gan ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọ́n rò pé àwọn kọ́ ẹ̀ ń jálù kọ́ ń jálù àwọn tó ń pè látòrí WhatsApp.
Hello, Àtẹ̀mí.
Ẹ máa kú dédé àsìkò, bàbá mi.
Sẹ́ni lèmi, ọmọlẹ́yìn bíbí ni mí, wọ́n ti fẹ́ yọba tó yé ògùn lágbá ayé gbogbo ló fà á.
Ah, kìíní mò ń bọ̀ bàbá o, kìíní yóò wọ. Kí ló dé tí kìíní yóò wọ? Kìíní yìí lò lálẹ́ yìí. Hello. Kìíní yóò jáde, mo fẹ́ kó jáde ni, mo fẹ́ kó jáde ni. Ah, kìíní yóò jáde. Ẹ bá lè rí mi pè padà ó ń. Hello.
Sir. Ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú gan, ó ṣe mí láàánú pé gbogbo gómìnà àpè yìí, Ọlọ́run jẹ́ kó dá wa lóhùn. Ó ṣe bẹ̀rẹ̀ rè nígbà tí wọ́n mú Olóyè Sunday Ìgbòho, wọ́n kọjá ọmọ Kristi jáde. Ọlọ́run bá wa máwọn yẹn, wọ́n rí pé wọn ò rí àyè láti ṣiṣẹ́ tí wọ́n wá. Wọ́n gbé gbèsè oríṣiríṣiríṣiríṣiríṣi, wọ́n rí pé wọn ò rí ọ̀nà láti lè jẹ́ kí wọ́n fi ṣe jàmbá Olóyè Sunday Ìgbòho. Kó tó wá gbé àwọn DSS wálé, Ọlọ́run ọba Elédùmarè ní jẹ́ kí ní tó bẹ̀. Àmọ́ ṣe mí náà, wọ́n jẹ́ ìdójú ti pé láti ìgbà tí wọ́n bá kéde àti kéde, wọ́n bá pariwo pé nǹkan kan báyìí ní káwọn gómìnà ṣe wọ́n tó ṣe é ìlànà pé wọn ò kí àwọn ò kí yàrá rárá.
Àwọn tó wà ní Amẹ́ríkà, àwọn tó jẹ́ tẹ́ wà lẹ́ka ààbò, wọ́n ń jóyè wa pé inú ewu ni a wà pẹ̀lú àwọn èèyàn yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn èèyàn ti wá ń bì.
Fún àwọn aráàlú rárá, àmọ́ mò ń bí Ọlọ́run, mò ń bí Ọlọ́run, mò ń bí Ọlọ́run, gbogbo ète wọn wá gbọ́ lọ́hùn bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, wá gbọ́ lọ́hùn bẹ́ẹ̀, Ọlọ́run á fún wọn. Ẹ jọ torí tọ́lọ́ tẹ bá ń tẹ̀ ju píṣọ arákùnrin tó wọ́n rí káàdù síta àkọ́nà ní ìtawà, kò sí kọ́tàbí ṣe tó bá ti lè fi jẹ pé wọ́n fi mú píṣọ tọ̀hún, wọ́n máa jù síta jù. So báwọn ṣe ń ṣọdẹ àwọn máa ṣọdẹ, tó bá ti lè rí píṣọ ìyẹn ọ̀hẹ́ kò wọ́n tún ní fẹ́ẹ̀tì ẹlòmíì wá. Ọlọ́run bá mi máa dáàbò ẹ̀bùn yìí o, bá mi máa dúró sí i o, ọ̀rọ̀ tá ò ní ṣe lórí wa lágbára Ọlọ́run. Àmọ́ àwọn gómìnà wa ní Nàìjíríà àtàwọn tí wọ́n tó yẹ kó dìde, wọ́n dìde sí ọ̀rọ̀ kó tó di pé nǹkan tí agbára ò ní ká bàbá Ọlọ́run àká.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni, torí àwọn èèyàn fáwọn tá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa ní àárọ̀ yìí ni bóyá bíi tí kò tí ní máa lọ lẹ́yìn ìgbà mo parí ètò tán ní àárọ̀, bóyá yóò tẹ̀sí máa lọ bí aago 11 gan ni wọ́n pè mí pé àwọn kan, ẹnìkan ń béèrè ilé mi, bọ́lọ́kadà kan sì fẹ́ gbé, wọ́n tètè pè mí, wọ́n ta mí lólobó nígbà náà. Ìpè kódà àwọn tí wọ́n tún rí nígbà tẹ́ni yẹn ń lọ bẹ́ẹ̀ sì pè mí, àwọn tó gbọ́ pé à ṣé èsì pẹ́ ni ẹni wọ́n ń gbé lọ níbi tí tá a wà. Gbá mo sì délé bọ́pọ̀ ọmọ tí ń bẹ́ ń lé, ẹ sáà tilẹ̀kùn ilé, anybody tó bá béèrè mi àtinú ilé ni kò ti dá lóhùn. Ọmọ ń gbà pọ̀ ọmọ padà, ó lóun ò rí kí ẹnìkan kan kó wá béèrè mi, ó lóun rẹ̀ ẹnìkan kó wá béèrè mi. So sẹ́ni kí wọ́n wá máa dọdẹ, kí wọ́n wá máa lé wa ní ẹ máa bọ̀, ẹ bọ̀ lọ́run wájú. Ṣùgbọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́ yìí, èsì ni kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́. Ẹnìkan ti wà lójú òpó, ẹ kú alẹ́ o. Lóde tí kìíní yóò sọ̀rọ̀, lóde tí yóò sọ̀rọ̀ jáde níbi àfẹ́ lọ àwọn kìíní ni kò sọ̀rọ̀ ńbẹ̀.
FM mode. Bluetooth mode.
Kò sọ̀rọ̀ jáde níbi ìnà kí ló wá mú kìíní lónìí tí ń ṣe báyìí. Ẹjá lo ilé ńgbà náà. Hello, ẹ ti wọlé o. Ẹ kú alẹ́ o. Ètò ni o. Iṣẹ́ ni.
Ṣẹ́rí safety tí ń kọ́ kọ́kọ́ important wa náà, torí àwọn people yìí, ìgbà tí wọ́n bá ń ṣe tiwọn, inú wọn máa ń dùn, inú wọn máa ń dùn tiwọn. Ẹ ṣáà involve àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn tẹni wọn wà ní wá sílé láàárọ̀ yìí. Ẹ involve àwọn ọlọ́pàá tó lọ. And number two ní pé thank God pẹ̀lú bẹ̀tẹ̀ ṣeré ìdè ọ̀rọ̀ ta lọ́lọ́. Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́, àwọn tẹ́yìn náà bá mọ̀ ẹ̀gbẹ́ lè pé kábíyèsí sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí. Kò ẹni tó pààyàn kan kéèbẹ̀ ò lè tó báyìí. Ẹni tó pààyàn, ìgbà tí bàbá Ìjẹ̀ṣà tó rèpè èèyàn, ìdílé ló ti wá ń gbọ́, ló ti wá àtìlé ló ti lọ sí court tí wọ́n fi ẹ̀sùn kó rèpè èèyàn kan. Ìdílé ló ti ń lọ sí court tó ti ń padà wá lọ́tọ̀ ìgbà tí wọ́n tó dájú ẹ̀. Kán jẹ́ kí bọ̀bọ̀ yìí náà máa tilé wá, ẹ wá ẹ fẹ́ fìyà jẹ. Ẹ jẹ́ kọ́ lọ́n bíjà rẹ̀ náà, ẹ jẹ́ kọ́ lọ́n bíjà rẹ̀. Ẹ̀yin àwọn ẹ̀mí wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kìíní yìí. Ẹ jọ fi ọ̀nà tọ́lọ̀ ń bá máa fi ràn yín lọ́wọ́, ẹ jọ bá àdìdè sọ̀rọ̀ ẹ̀. Àtẹ ọ̀rọ̀ tí yín náà, ẹ involve àwọn ọlọ́pàá.
A ti pariwo fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ jọ Ẹ involve àwọn ọlọ́pàá. Ẹ ti gbọ́ sà.
Ẹ ṣé gan ni.
Ẹ má fi ariwo orí rédíò, orí afẹ́fẹ́, ẹ má ẹ bẹ́ẹ̀ mẹ́fẹ́ sọ̀rọ̀ kan náà lọ. Ẹ nígbà tẹ bú wọn, wọn á jọ ìgbà tẹ́ ń sọ tòótọ́ ọ̀rọ̀ sí wọn ò ní jọ́, wọn ò ní jọ́ bọ́tẹ́ bá.
Ẹ ṣé gan ni, ẹ já máa ṣe pápápá. Ẹ rí i pé mi ò rí rèsì false alarm bí nǹkan ò bá ṣẹlẹ̀. Tó bá tiẹ̀ di pé ká mú ẹ̀rí wá, àwọn tó pè mí, àsìkò tí wọ́n fi pè mí, ìgbà mo tó pẹ́ ẹni yẹn padà, ọlọ́kadà tí ó gbé ẹni yẹn gan, mo ti ní kó bá mi pe ọlọ́kadà yẹn wá, ká mọ ibi tí ó gbé lọ, tí wọ́n bá mi pè wá.
Hello.
Hello, ààrẹ.
Ẹ máa kú dédé àsìkò yìí.
Hello.
Gbogbo àgbáyé ń gbọ́ yín o.
Hello.
Hello, à ń gbọ́ yín o, àwa ń gbọ́ yín o.
Hello, ààrẹ.
Mo pa à ń gbọ́ yín. Àwọn tá a bá fẹ́, tá a bá ń pè já máa kún bí ẹ̀rọ rédíò wa. Òun kẹrọ tẹ́ fi pè náà ní 08023687432. A sì lè pè sí orí WhatsApp náà. A sì lè pè fún àwọn tá à ń gbọ́ wa. Àwọn kan wá tí wọ́n ṣe àmì ilé wa wá ní òní, àwọn ọlọ́kadà tí wọ́n pè wá.
Hello, ààrẹ.
À ń gbọ́ yín o, gbogbo ayé ló ń gbọ́.
Hello.
À ń gbọ́ yín. Bẹ́ẹ̀ bá gbọ́ wa, ẹ̀ ń wo ẹnu wa, ẹ sì nípa ti gbé pé yín, ẹ máa bá ọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ àìpẹ́ rọ̀ yín ní síbẹ̀. A rí àwọn tí wọ́n ṣe àmì wá, àwọn ọlọ́kadà ni wọ́n ti pè wá sí àkíyèsí pé wọ́n lẹ́nìkan béèrè ilé wa o, wọ́n sì ti ń gbé e bọ̀. Ṣùgbọ́n àtẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹni yóò wọlé wá béèrè, ẹ ti ń wá wá bọ̀ tí ò.
Hello, ààrẹ.
Ẹ ti wọlé o.
Hello.
Ẹ ti wọlé, ẹ ti wọlé. Tẹ́ ẹ bá lù wá, ẹ ti wọlé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àti ète tí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá máa ń lò nù. Ẹni yìí kan ń disturb wa ni òun pè wá, àdẹ́ sọ fún pa àti gbé àti gbé tó o bá ti gbọ́n tá à ń sọ. Hello. Hello. Lè kọ́ ìtì wọlé, lè ti wọlé.
Hello.
Hello, Ẹ kú alẹ́, ti wà lórí ètò.
Hello. Ẹ káalẹ́ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wọ́n.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú ibi tẹ́ ẹ fi ń gbọ́ wa, màá já ẹ kú ibi tẹ́ ẹ fi ń gbọ́ wa.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ raise point kan, ẹ kọ́kọ́ kú.
Ẹ já wa tá a bá ń pè wá, etí ògbéjì, ẹ máa kú òǹbí tẹ́ fún àbíkẹ́ yín ilẹ̀, etí ògbéjì. Àwọn kan fẹ́ wọlé tí wọn ò ráyè wọlé, àwọn tá a bá tó wọlé. Ẹ kú alẹ́ o.
Hello, sir. Hello, ẹ káalẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Ah, ìpè ń já pé o, ó ti já o. Ẹ kú alẹ́ o.
Ẹ wá kúṣẹ́ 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 ọpọlọ Ọlọ́run tó ń bọ̀ máa fi àbọ̀ ẹ̀bọ̀ yín.
Àṣẹ o.
Bí Oríyọmí Hamzat tó ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ ikọ̀.
Àwọn olóhùn pè tí wọ́n fi kíní kọ́ wọn dààmú wa. Ẹni yìí fi màá block nọ́mbà ẹni tó ń pè mí. Àgbọn tó ń sọ, ọdẹ ń fi ìpè òòjà gbádùn àwọn tó ń bá wa sọ̀rọ̀ gan. Òòjà gbádùn ẹni tí ń bá wa sọ̀rọ̀. Pè kọ́ ìpè ń já ìpè, ìpè ń já pè. Ẹni yìí kàn fi kọ́ rẹ̀ ló fi ń dààmú wa látàárọ̀ ní jẹ́ block nọ́mbà yẹn, torí àgbọ̀ tó ń sọ, ó dẹ̀ tó ń continue láti máa pè pẹ̀lú àsọ pé àgbọ̀ ṣé òun mọ̀ọ́mọ̀ ni àbí ó ṣèèṣì. Fáwọn tá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ mo rò pé gẹ́gẹ́ bí bá a ṣe sọ ní àárọ̀ yìí ni wọ́n pè wá sí àkíyèsí pé àwọn kan wọ́n wá sí àdúgbò, wọn ń béèrè ilé mi. So ọgbà bí ọ̀dọ̀ àwọn ọlọ́kadà tí wọ́n ti ń gbé wọn. So àwọn tó rí wọn, wọ́n tètè ta àwọn èèyàn lólobó, wọ́n dẹ̀ pè wá lójú ẹsẹ̀. Wọ́n pè wọ́n pé tó àwọn kan ń wá, wọ́n wá, wọ́n ń béèrè ilé mi o, sígbà kan ṣàwó kan. A sì pélé, mo sì jẹ́ káwọn ẹni tó wà nílé mọ̀. Ọmọ tó wà nílé ó lóun ò rí èèyàn kankan, sáà má sílẹ̀ ẹni tó bá wà jọ máa bọ̀ sọ̀rọ̀ láti ìta ni mọ̀ sí géètì fún ẹnì kankan. Nígbà ó lóun ò rí ẹnì kankan. So náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́, iná sì ní iléeṣẹ́ ọlọ́pàá ń gbọ́. So tí wọ́n bá fẹ́ rí ẹni tó pè mí àti ọlọ́kadà tó gbé wọn àti gáràjì ibi tó ti gbé wọn, ìyẹn yìí ṣe ìṣòro, ìyẹn ṣe ìṣòro. Bóyá àwọn tí wọ́n wá gbọ́ wọn ò mọ tí wọ́n gbọ́ o, bóyá wọ́n wàá sọ pé àkíyèsí ilé ààrẹ òpìtàn ni wọ́n ń lọ o, ó ṣèèṣì ni o, bóyá tí wọ́n wàá sọnù. Òun kẹlọ́ tẹ́ fi pè tẹ́ fi dá sí ètò náà ní 08023687432 náà ni ẹ fi dá sí ètò náà lẹ́ fi dá sí ètò kẹlọ́ tẹ́ fi dá sí ètò náà, 08023687432 náà ni ẹ fi dá sí ètò. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá tí ò wọlé, rò pé àwọn kan ń pè, ó ti jẹ́ kí fóònù yẹn kó hang bẹ̀tà títí sílẹ̀ padà báyìí. Tẹ́ fi dá sí ètò nìyẹn. Ojú ni alákànfin ń sọ́rí nínú ọ̀rọ̀ àwọn èèyàn yìí. Ẹ̀ka tí wà lójú òpó.
Bóre ni o, ó dàpọ̀ ti rè. Kẹ̀rọ tẹ́ fi dá sétò náà láti pè fún wa yẹn, 08023687432. Bá ṣe pé lórí WhatsApp náà ni òun náà lẹ́ fi dá sí ètò. Bá ṣe pé lórí WhatsApp ni náà lẹ́ fi dá sí ètò. Lórí WhatsApp náà ni kẹ̀rọ tẹ́ fi dá sétò nìyẹn. Hello. Hello, ẹ ti wọlé o.
Hello, chief.
Ẹ kú alẹ́ o.
Ah, mi ò gbọ́ yín. Hello.
Bóyá ká yọ kò nínú ilé ìgbà yẹn, ó dà pé ilé tá à ń lò ló ń fà á. Ẹ já lo direct ìgbà yẹn. Ṣé ẹ̀ ń gbọ́ wa báyìí?
Mi ò ń gbọ́ yín sir. Ẹ kú alẹ́ sir.
Ẹ kú alẹ́ o.
Ọlọ́run pẹ̀lú lọ sọ̀rọ̀. Mo ṣe join program kan torí mo ti látẹ̀kọ̀. Mo jẹ̀ṣẹ̀ gbọ́ fún nǹkan tẹ́ ní ló ṣẹlẹ̀ sí. Nǹkan tí mo kàn máa advice yín pé kẹ́ ṣe lọ́la, ẹ lọ statement ní police station. Then ẹ bá àwọn Àgbẹ̀kọ̀yà sọ̀rọ̀. Bóyá tí àwọn ọlọ́pàá bá fẹ́ take it seriously, ẹ bá àwọn Àgbẹ̀kọ̀yà sọ̀rọ̀, bó jẹ́ èèyàn méjì àbí mẹ́ta. Ẹ jẹ́ kí àwọn tó wà ní supporting Ìtàn Yorùbá supporting group káwọn nǹkan tó lè ṣe. Meanwhile, bá dẹ̀ níbi tẹ́ ti lè rí CCTV camera ẹ lè rà lọ́nà tọ́lẹ̀ máa bá yín install ẹ̀. Ẹ jẹ́ ká mọ nǹkan tó máa cost, because mo rò pé àwọn nǹkan tẹ́ lè ṣe for now nìyẹn. Èyí tẹ́ bá lè ní CCTV camera sí ìta tẹ̀tẹ̀ ní sẹ́yìn kò lè tó bá tiẹ̀ ti rí gan, torí àwọn tó ń wá yẹn, ó pọ́ sínú kan máa wo program sí. Kò sí nǹkan tó fẹ́ ṣe.
Wọ́n sàmì wá ní ète wọn tí wọ́n máa ń lò nìyẹn.
Kò sí nǹkan tó máa ṣe. Máa send message sórí Ìtàn Yorùbá supporting group, máa dẹ̀ bá àwọn tó wà níbẹ̀, máa bẹ̀rẹ̀ wọn. At least àwọn náà tó bá wo program sí wọn máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. So ẹ lọ fọkàn balẹ̀, bàbá. Ọlọ́run dúró wọn lọ.
Ẹ ṣé gan ni.
Ó dà sá.
Ẹ ṣé pa, ó dàárọ̀. Hello. Ẹ̀pẹ́ ti wà lójú òpó. Hello. Hello. Àwọn tá à ń pè tí ò wọlé. Mo kẹrọ tẹ́ fi pè náà ní ká sí pápápá, 08023687432. Bẹ́ẹ̀ sì sọ, á lọ sí police station ní ọ̀la. Kọ́mọ̀dé pé ǹjẹ́ ẹ̀bùn wa gbọ́ àbí ẹja àmọ́ tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àṣà ò bọ́ sọ fún yín, àṣà ò lè wọlé gbẹ́yẹlé. Ẹ̀ ń tara yín ni. Sẹ́yìn tẹ́ ń bẹ̀bẹ̀ nu, ẹ̀yin náà lẹ́ tó ń gbègbèsẹ̀. Àwọn tó mọ̀ mí, ìgbà tó jó ogún tiẹ̀ lé mi eré sí first alarm. Ẹni tó pè mí, tí wọ́n bá lọ sí network, wọ́n á gbọ́ ẹni tó pè mí, wọ́n á sì mọ ẹni tó pè mí fún. Tí wọ́n bá tọ́lọ́pàá bá ní ká kó àwọn ẹ̀rí wá, àwọn ẹ̀rí ń bẹ tá a kó lẹ̀. Àwọn tó ṣe pé ńgbà tí wọ́n tó pè mí, wọ́n wà ń bẹ̀ ńgbà wọ́n ń pè mí, gbogbo wọn tó ń bẹ. Àtàwọn tí wọ́n ń wò pé ṣèṣe àwọn rí ẹnìkan tó ọlọ́kadà tí wọ́n dákọ tó ń gbé lọ, so láwàá mọ̀ bóyá ààrẹ ò pè pé méjì ní o, bóyá ọ̀tọ̀ wá ní ibi tí wọ́n ń lọ o. So nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá bá dìde sí i, á gbọ́. Ṣùgbọ́n ìta mọ̀ ní pé wọ́n trace ilé wa wá ní òní. Ṣe mọ̀ bọ́, kì í ṣe pé tó bá fẹ́ mú ọlọ́pàá wá ni wọ́n ó pilẹ̀ wá ní tààràtàrà. Bí wọ́n bá fẹ́ mú ìwé kóòtù wá, wọ́n á wá ní tààràtàrà. Ẹ kú alẹ́ o. Ẹ ti wọlé o.
Nǹkan tá a fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa expose àwọn people, káwọn ìjọba gbà wá lórí ọ̀rọ̀ yìí. Kán gbà wá. Àwọn Ìlọrin ti pé iwájú mi mọ bó ṣe ń pòwe yẹn, like kò síbi táwọn àti Ta Lọ́lọ́run ti lè pàdé. Ẹ wá ń ṣe everybody wá ń bọ́ síta, ẹ wá ń fi ọ̀rọ̀ Ta Lọ́lọ́run, ẹ wá fi ń káṣí kùsọ̀, eléyà aṣọ tẹ, eléyà aṣọ tiẹ̀. Kán jọ, kán gbà wá nílẹ̀ Yorùbá, ìjà ti fẹ́ di ìjà ìlú sí ìlú, kán jọ.
Ẹ ṣé gan ni, ẹ ṣé pọ̀. Ọ̀rọ̀ títa lọ́lọ́ ni, torí kókó bíi mẹ́ta náà la mẹ́nubà ní òní. Amẹ́nubà ọ̀rọ̀ tí ó ṣe òrò àtàfà tí àwọn olóró kọlù ní Ìṣẹ́yìn, ọ̀rọ̀ tí alọ́lọ́run àti ti àwọn tí wọ́n ṣe àmì ilé ààrẹ òpìtàn wá, tí wọ́n ṣe àmì ilé ààrẹ òpìtàn tí wọ́n ṣe wá. Ẹni yìí, mo ti block nọ́mbà ẹni yìí, ṣé tó ń fi nọ́mbà yìí dá wà láàmú. Nọ́mbà yìí ò wọlé, ó sì ń dá wà láàmú, ó ń dá wà láàmú. Tí ò bá ti wọlé, téèyàn bá ti pè, ó dàgbò tí lọ́nbì báyìí, kò tiẹ̀ ní àpè, àmọ́ ó kún àwọn tó ń ba ojú òpó jẹ́. Torí mi mọ́ tẹ́lẹ̀ fẹ́ jẹ lérè ń bẹ̀. Mo kẹrọ tẹ́ fi pè tẹ́ fi dá sí tó pípa mọ́ tàtàrí náà ní 08023687432. Iná ni òkèrò tí ẹ fi dá sí ètò. Lẹ́ẹ̀kan sí, 08023687432. Iná ni òkèrò tí ẹ fi bá wa dá sí ètò. Kẹrọ tẹ́ fi dá sí ètò nù. Kẹrọ tẹ́ fi dá sí ètò nù. Ẹ kú alẹ́ o.
Ẹ kalẹ̀, ẹ wo, ẹ kú sẹ́ni takuntakun ní agbára Ọlọ́run. Ọlọ́run ní fi ń fọ́ tán.
Àṣẹ o.
Ẹ bá pẹ́ fún wa, èyí náà láti wojú ẹ̀. Ó ní raise, ó ní ké, ó ní point kan tí mo fẹ́ raise.
Ààrẹ, ẹ jọ̀ọ́, Alhaji Oríyọmí Hamzat, wọ́n súnmọ́ gómìnà, wọ́n lè rí nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Muslim lẹ́yìn, Muslim làwọn náà. Ẹ̀yin òwò pé torí ọ̀rọ̀ ẹ̀sìn Alhaji Oríyọmí Hamzat táwa mọ̀, ìtorí ẹ̀sìn náà ṣe dá sí. Ẹ má jà tọ́ra wa jẹ. Ìtorí ẹ̀sìn tó bọ́ sí láti tọ́ra ní wọn ṣe dá sí. Tọ́ba dẹ̀ kó máa jí bẹ́ẹ̀, kẹ́yìn náà má dá sí, ilẹ̀ Yorùbá bàjẹ́. Ṣẹbẹ́ ìrìn dìbẹ́ di wa kò jẹ́ gbàgbó kan fún yín. Ó ṣe bá ẹjọ́ ẹni ìṣọ̀pẹ́ lọ́dọ̀ Alhaji Oríyọmí. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ contact ẹ̀, ó súnmọ́ gómìnà. Ọ̀rọ̀ ti di bẹ́ẹ̀, ẹ má jà fojú kékeré wò ó. Òun súnmọ́ gómìnà dáadáa.
Ẹ ṣé gan ni.
Torí ipò pèsè lè ní ká ọ̀rọ̀ Aláàjì sí.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ ṣé gan ni. Òǹkà lọ́dọ̀ fìgbà náà ni wọ́n ti àwọn flag wa dáadáa báyìí. +2348023687432 náà ni ẹ fi lẹ́ẹ̀fi pè wá. Mo rẹ́ nìkan tó send message, "Ààrẹ, ẹ má sùn lé o." Ọlọ́run àṣà lè wà sá torí wọn láéláé. Ìwọ ni ìwọ gbà bá pè é láàrin tẹ wá ní ọmọ sùn lé torí ààbò ilẹ̀ Yorùbá, ìdáàbòbò ilẹ̀ Yorùbá, ó dọwọ́ gbogbo wa, ó dọwọ́ gbogbo wa. Àwọn èèyàn á mọ̀ wọ́n, a sì mọ ète wọn, a sì mọ ète wọn. Ṣùgbọ́n mo fi wá lọ́kàn balẹ̀, àdúgbò mi, tó bá ti di bí aago 11 ní àwọn Àmọ̀tẹ́kùn, OPC, Vigilante, Àgbẹ̀kọ̀yà ni wọ́n ti ṣe náà. So ẹ bá ń bọ̀, ọ̀tá àbákẹ́pẹ́rẹ́ lẹ́jẹ̀ kùbà ọ̀tán òdìgbére o, òdàláríra àtọ̀rundọ́run. Torí ẹ bá ti bàbá lọ́wọ́ yín pẹ́ ń bọ̀, ẹ fẹ́ wá kógun jà wá, àwọn òtúrálẹ̀ lọ́dọ̀ wa o. Gúdúgúdú ni wá, àfìgbà kan túrálẹ̀. Gúdúgúdú ni wá, àfìgbà kan túrálẹ̀, because wọ́n máa pariwo, "Ah, àlàáfíà ní kíní kan ni o." Bẹ́ẹ̀ ni jàǹbá ń bẹ lọ́wọ́ wọn. Ṣe é lọ́wọ́ wa o? Irọ́ sì ni, ẹ̀jẹ̀ ló kún ọwọ́ wọn. Ẹ̀ka ń wò kó funfun, ẹ̀jẹ̀ aburú ló kún ọwọ́ wọn, ṣé aburú ló kún ọwọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ gbàgbà tí a ti pè. Ètò ààbò iná ni a sì ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá ọ̀gá wa tí Ọlọ́run kó àkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ lé ní ọwọ́, Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, àti kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ẹgbọ́n. Wọ́n ṣe àmì ilé wa wá o, wọ́n ṣe àmì ilé ààrẹ òpìtàn wa. Ẹ rí i pé flag yẹn pọ̀ ní alẹ́ yìí débi pé program gòun rìn. Wọ́n ṣe àmì ilé wa wá. Wọ́n fẹ́ hack account tán, gbogbo àwọn òde hack, wọ́n bà wá lórúkọ jẹ́, kò mú. Wọ́n ṣe àmì ilé wa wá. Ṣùgbọ́n Ọlọ́run ọba jù wọ́n lọ. Ọlọ́run ọba sì fi àwọn èèyàn tiẹ̀ lẹ̀. Ọlọ́run yìí fi àwọn èèyàn tiẹ̀ lẹ̀, torí wípé ojúṣe gbogbo ọmọ Yorùbá òun ni ká dáàbò bo ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn ọ̀tá ìlọsíwájú tó ṣe pé wọ́n ń fi ẹnu, wọ́n sì fẹ́ fi ẹnu wọn, wọ́n fẹ́ fi bà ilẹ̀ Yorùbá jẹ́. Wọ́n á pariwo, "Ah, àwọn kò sí wàhálà o, kò sí bákan o." Ṣùgbọ́n kò sí, tó bá kú àwọn nìkan ní kọ̀rọ̀, kò sí tí wọn ò lè ṣe.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.